Oríire ńlá, akẹ́kọ̀ọ́-bìnrin fásitì Ìbàdàn yìí di olùdámọ̀ràn tuntun sí Tinubu. Wọ́n ní orí tí yóò gbéni ní gbé aláwo rẹ̀ kò ní, àti pé orúkọ ń roni oríkì sì ń ròòyàn. Orúkọ ti ro akẹ́kọ̀ọ́ fásitì Ìbàdàn kan, Oríire Àgbájé lórúkọ ẹ̀, pẹ̀lú bí ààrẹ ilẹ̀ wa Bọ́lá Ahmed Tinubu ṣe yan ọmọbìnrin tó sì ń kàwé lọ́wọ́ náà láti wà lára ìgbìmọ̀ àkànṣe kan tí yóò máa gba Tinubu lámọ̀ràn lórí ọ̀rọ̀ àmójútó owó orí àti ètò ìṣúná tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn. Gẹ́gẹ́ bí olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ẹ̀rọ ayélujára Ọ̀gbẹ́ni Olúṣẹ́gun ṣe wí, òní ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ kẹjọ oṣù kẹjọ yìí ni wọ́n kó àwọn ọmọ ìgbìmọ̀ náà jáde bí ọmọ ọjọ́ 8 tí wọ́n sì ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ wọn. Ìpele àṣekágbá ẹ̀kọ́ rẹ̀, ìyẹn ọdún kẹrin ní fásitì tí wọ́n ń pè ní 400 level ní akẹ́kọ̀ọ́bìnrin yìí wà ní ẹ̀ka ìmọ̀ ètò ọrọ̀ ajé economics ní University of Ibadan nípìnlẹ̀ Ọ̀yọ́. Wọ́n lákẹ́kọ̀ọ́ yìí wà lára àwọn tí wọ́n fakọyọ nínú ẹ̀kọ́ wọn lẹ́ka ìmọ̀ ètò ọrọ̀ ajé ọ̀hún, àti pé òun ni olórí ẹgbẹ́ tó ń rí sí ẹ̀kọ́ nípa ìlànà owó orí sísan, Nigerian Universities Tax Club. Òun ni ààrẹ ẹgbẹ́ náà. Òun sì ni ààrẹ ẹgbẹ́ náà. Ṣìkìn bí ẹni jẹ tẹ́tẹ́ oríire nínú akẹ́kọ̀ọ́bìnrin yìí ń dùn lẹ́yìn tí wọ́n ti fi ìgbìmọ̀ tuntun wọn lọ́lẹ̀ níléeṣẹ́ ààrẹ tán. Tìdùnnú tìdùnnú ló sì fi lọ bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu ya fọ́tò lọ́fíìsì rẹ̀ nílùú Àbújá tí í ṣe olúùlú ilẹ̀ wa. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.